It. Okay, ladies and gentlemen, we welcome you to another wonderful edition of Women Matters, because when you know it matters to women, it matters to all. I'm Ronke Giwa Onafuwa.
And I am Folakemi Mighty.
Folakemi, you look oh, ah, you.
Mo ṣeré lọ the other state.
Eh, I'm I saw your Instagram. Like, it was popping.
I'm telling you.
It was really popping.
Mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹ kéèyàn tiẹ̀ máa jáde.
Folakemi.
Because o mọ̀ láti January títí di ṣé ìgbà yìí ni ọ̀pọ̀lọpọ̀ wa ò kúrò nílùú wa.
Yes,
Ẹ so mo ní àǹfààní àti jáde lọ. Mo kí gbogbo àwọn Èkìtì kété wọ́n gbà mí lálejò bóyá ń jẹ́ ara mi lè parọ́.
Hey, thank you so much for taking care of our flaky baby. And I mean, as women, I think it's important to just take time out, even if it's just you sometimes, go away. And some of us are waiting to go abroad, waiting to go to the UK, just nearby.
Ṣùgbọ́n tí owó ìdí abroad ò bá pé, ọ̀pọ̀lọpọ̀ ibì kan wà téèyàn lè lọ.
Lanlate. Go to Lanlate.
Pàápàá ní Ọ̀yọ́ State, bẹ́ẹ̀ ni oríṣiríṣi ibi wà tá a lè lọ láti gbádùn ara wa, ká tiẹ̀ nọjú síta díẹ̀, tá a bá padà dé àtún bẹ̀rẹ̀ iṣẹ́ wa gẹ́gẹ́ bí obìnrin.
We all need self-care at some point. So we welcome you to another fantastic edition of Oro Obinrin. And today is going to be hot because we have an interesting conversation.
Kọ́ ránṣẹ́ sí wa ẹ, ṣùgbọ́n mo máa ṣàlàyé ẹ̀ fún wa ní bó ṣe máa yé wa dáadáa.
Ẹ ṣé.
Ó ní pé òun àti ọkọ òun, wọ́n ní ọmọ mẹ́rin. Wọ́n láwọn ò fẹ́ bímọ sí i. Àwọn dẹ̀ ti gbìyànjú àwọn ìfètòsọ́mọ bíbí kọ̀ọ̀kan. Wọ́n láwọn ò really like bó ṣe rí lára wọn.
Kò bá òun lára mu.
Kò bá wọn lára mu.
I mean, So basically, this lady has sent us a message and said they have four children and they don't want any more children. She has tried many family planning methods, and you know how some women react to some, maybe to the coil or to some injection.
Àwọn kan máa admit, àwọn kan.
Some women react very badly to it. So Folakemi, go on.
So ó wá ní pé mo tún wá bá ọkọ mi sọ wípé kò ń ṣe obìnrin nìkan náà ló lè ṣe ìfètòsọ́mọ bíbí.
Thank you.
Wípé kí ọkọ òun kó ṣe vasectomy. Ẹ̀hẹ́n, fáwọn tá a ṣe ń gbọ́ vasectomy fún ìgbà àkọ́kọ́, eléyìí ni ètò ìfètòsọ́mọ bíbí tí wọ́n máa ń ṣe ní ara obìnrin.
Ọkùnrin máa ṣe.
Iṣẹ́ abẹ ni, ṣùgbọ́n kì í ṣe major iṣẹ́ abẹ, minor surgery yẹn, kì í ṣe iṣẹ́ abẹ tó la ẹ̀mí lọ, àbí bóyá kí n sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n. Wọ́n máa ń dí okùn ibi tí ẹyin gbà jáde ní ara ọkùnrin.
Lọ́dọ̀ ọkùnrin.
Wípé àtọ̀ yẹn ò ní di ọmọ lára ọkùnrin. Ó wá ní kí lè tọkọ náà ò lè ṣe. Gbogbo ìgbà nìkan kọ́ ni obìnrin máa ṣe ìfètòsọ́mọ bíbí. Ó wá ní kí ló dé tó fi jẹ́ pé tá a bá ti fẹ́ ṣe ìfètòsọ́mọ bíbí, ara obìnrin nìkan ló ti gbọ́dọ̀ láti gbọ́dọ̀ ṣe.
Obìnrin kan ṣá.
Tá a bá ní káwọn lọ́kà bọ̀, ọkùnrin àti obìnrin ló ń ṣe àwọn náà bímọ náà.
Okay, for those who may not understand Yoruba, that is why we are here. We're here to bring you this wonderful show, two language, one show, two languages, but making sure that all of you are covered. So vasectomy is a surgical division or resection of all or parts of the. Oh, really, it's too much. Basically, it's the surgery that a man, just a minor surgery that a man will go through in order so that even if he does have sex, he will not impregnate somebody, basically. All right. So vasectomy, I was trying to look for the dictionary meaning, but ìyẹn gan ó fọyàn lórí díẹ̀.
Ṣùgbọ́n bàtà Check ẹ̀ náà lẹ́ẹ̀kan wá sí òkè. Ṣùgbọ́n ní ṣókí, nǹkan tí vasectomy tó jẹ́ ní oríṣiríṣi ìfètòsọ́mọ bí.
Induced sterility. So a man is sterile when he does vasectomy. He's now sterile. He cannot father a child.
Exactly.
Basically.
So kò sí bó ṣe fẹ́ jọ wà pọ̀, kò ní di ọmọ. Ẹ tó ti bí ọmọ mẹ́rin.
Thank you. What are you looking for again?
Kò lè dàbí èmi sí ọmọ mẹ́jọ lèmi fẹ́ bí.
Ah, hey, flaky, flaky, pepper. I know you are. In fact, you are ready. You look Fertile.
There. Don't go there.
Okay, so fantastic question.
Sure.
Why must the burden of family planning rest only on the women?
Ó yá, a máa bẹ̀rẹ̀ sí àti mọ̀ pé ẹ ti máa gbé fóònù yín sìn, ẹ ti máa fẹ́ pè wá.
In fact, lọ́wọ́lọ́wọ́, àwọn tó wà lórí Instagram gan, they were way ahead.
ṣùgbọ́n
So make sure you're following oro.obinrin on Instagram. For those watching us live on Facebook, we say aloha to you. Thank you very much for joining us on Women Matters today. We're talking about vasectomy and this Letter that this wonderful woman has sent to us. They have four children. They do not want any more. She has tried some family planning methods. Kò tiẹ̀ bá wọn lára mu at all. There's some family planning method for some women. Ọ̀rẹ́ mi kan tó bá ti lo kọ́ yẹn báyìí pín kankan, ó máa máa bleed ní ṣá. Or some people, they will get very big and very, put on a lot of weight.
Lóòótọ́ Lóòótọ́ ó ṣe kókó. Ẹlòmíì kíní tán ó ní bó ṣe máa ń test wọn fẹ́lẹ̀ tó bá wọn lára mu. You understand? Ṣùgbọ́n ẹlòmíì gbà mí ara yàtọ̀ sára. Àti pé ṣé ọmọ obìnrin tó ti lọ under maybe two, three surgeries.
Thank you.
Tó ti ṣe gbẹ́ tó ti ṣàwákùnrin pé ṣóun nìkan náà wà ní.
Yé mi o.
Ọ̀rọ̀ obìnrin òun la wà lórí ẹ̀ bá ẹ̀dẹ̀ tí mọ̀ pé tó bá ti jọ́rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni.
Gbogbo wa.
Ṣùgbọ́n bóyá ká tó ẹ̀ ń tẹ̀síwájú.
Let's hear from our sponsors. A big well done to our sponsors.
Onígbọ̀wọ́ wa.
And because of them, we have gifts to give away today as well. So stay tuned, because during the course of this program, we're going to be giving goodie bags courtesy of Three Crowns Milk. So we'll be right back after this.
She's sometimes a judge.
Dozie, apologize to your sister.
And other times an accountant.
How much did Auntie give you? Let me keep it for you.
She's also a nutritionist.
Smoothie is good for you, Bella. Drink up.
She's even a musician.
Happy birthday to you.
Here's the moms, the heart of our home.
Happy birthday to you.
That's why at Three Crowns, we consistently take care of mom so she can keep the rhythm of her family going. Three Crowns Milk. Healthy moms, happy families.
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa.
Mo ti mọ̀ pé àwọn kan ti máa sọ pé kí ni Folakemi àti Ronke tún gbé wálé ni.
Hey.
Ṣàwa kọ́ o, ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ pé láǹfààní láti send wa ní mail tàbí message kẹ́ ẹ sọ fún wa bóyá kankan wà tẹ́yìn gan go through tẹ̀dẹ̀ feel pé ah, mo fẹ́ kàn sọ lórí ọ̀rọ̀ obìnrin, mo fẹ́ kàn sọ lórí Women Matters. Ẹ lè bá wa sọ̀rọ̀, ẹ lè send ọ ní DM and ó dà pé fóònù wa ti ń ringing.
Yes, so I want to and join one C. We're talking about this letter that we got from this wonderful woman. We want to know what your thoughts are.
Hello.
Hello, good morning. Okay.
Ah, ìyẹn ti rí.
All right, so we're talking about vasectomy. This woman wants her husband to do a vasectomy. And men are sometimes a bit wary. For example, they think, ah.
Hello.
Hey. Yeah, so hello. Good morning.
Good morning.
Good morning. What's your name, please?
Wale, this is Wale calling from Akobo.
Wale from Akobo, you are first caller today.
Our first caller.
Congratulations. You're going to come here to get your goodie bag. Wale from Akobo.
Thank you. Thank you.
All right, go ahead.
To me, what I see from the onset, since the existence of that, what do they call it?
Vasectomy.
Vasectomy.
Family planning.
Yes.
To me, it has been common with women. It is women that has been doing it. But I don't see anything bad for men to do it. But to me, for my wife now, she has done it. Since God has given us three children, then ever since then, she has done the family planning, and then it has not been affecting her. So I don't see any reason for me to go and do that vasectomy. Though I didn't mean the family planning has been affecting my wife. Honestly, if I've had it today, I will go for it.
Ẹ bá ti ṣe hàn.
Hey, well done.
Ó ní pé ká ní kó affect ìyàwó àwọn ni àwọn ò mind láti ṣe.
Yes. We have we have the best men that listen to Oro Obinrin.
Ẹ ṣé.
We have the most amazing men listening to us. So thank you so much.
Hello.
All right, we've got somebody else on the line. Hello, good morning. Okay, all right, we're talking about vasectomy. Why is the burden of family planning solely on the women? In most homes, it's just normal that, okay, we don't want more children. And oh yeah, lọ ṣe family planning now. And it's the woman that carries that burden. So tell us why. And if you are a man, what the problem is.
Ṣe máa ṣe?
You know, what are men afraid of when it comes to Ẹ jẹ́ ká mọ̀.
Ó yẹ ká béèrè.
What are men afraid of?
Ẹgbọ́n wọn ní kí nìkan tó bá àwọn ọkùnrin wa lẹ́rù tó bá jẹ́ pé wọ́n ní ó yẹ yín náà ẹ tẹ̀ wá lọ ṣe ẹ lọ fara yín sílẹ̀ fún ètò ìfètò sọmọ bíbí. Oríṣiríṣi ló wà, abẹ́rẹ́ wa, oògùn wa, rọ́bà ìdáàbòbò gan wa. Àwọn ọkùnrin gan sá fún yẹn nínú ìgbéyàwó. Hello.
Hello, good morning. Good morning. Ẹ káàárọ̀, kí lorúkọ yín?
Ọpẹ́yẹmí Fáìmọ́.
Ọpẹ́yẹmí, hey, do you come? You came to get your gifts.
Yes.
Oh, thank you so much for coming.
Yes,
Okay, so tell us what your thoughts are.
My thoughts are that men should do this thing too. It has always been women. We get pregnant, we feed the baby, we will bath the baby, we do all that. We try and take this responsibility too from us. Àwọn tó ń ṣe ètò ìfètòsọ́mọ bíbí, àwọn organisation, àwọn state government, kán jẹ́ káwọn ọkùnrin náà mọ̀ pé àwọn náà lè ṣe é.
Kò dẹ̀ ní ìbẹ̀rù ọkùnrin ni pé mi ò ní lè ṣe nǹkan ọmọkùnrin, mi ò ní lè dáadáa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ tó ń bà wọ́n lẹ́rù nìyẹn. Wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn náà lè ṣe é. Gbogbo àwọn organisation yẹn tó bá ń fi mọ̀ pé àwọn ọkùnrin ẹ̀yin náà lè ṣe fètò sọmọ bíbí pé a ṣiṣẹ́ kan jẹ́ kí wọ́n tún bá wa rò kọ́ bá wa fún fáwọn èèyàn kó lè gbé wọn.
Thank you.
Mo ní ẹ ṣe, ẹ ṣe tẹ pé arábìnrin Ọpẹ́yẹmí.
Thank you very much.
Mo nígbàgbọ́ wípé àwọn ọkùnrin wa mọ̀, àwọn kan mọ̀, ṣùgbọ́n wọ́n kàn rò pé "Obìnrin ló ń gbóyún, obìnrin ló ń bímọ, ṣé mọ̀?" Wọ́n kàn rò pé,
Just carry on. Carry on. And women, àwọn obìnrin dẹ̀ ti yarí sí yìí o. Pé you too. At least do one.
Ẹ̀yin náà tiẹ̀ ṣe, kẹ́yìn náà support.
I will get pregnant, I'll carry the baby. You do one.
Ìwọ náà ṣe kọ́.
Oh yeah, and you know that this is the day and age where the economy is not really smiling. If you have you that you want seven children, Folakemi. Hey, For eight, you buy Ferrari for all of them.
Eight actually.
Hello, good morning. Good morning. What's your name, please?
This is Omobola.
Omobola, where are you calling us from?
Yeah, I'm calling from Elebu.
Hey, Omobola, good to have you here. Oh yeah, what are your thoughts, please?
I think since women can do this, I see no reason why our men shouldn't be able to go ahead and do it, honestly. Yes, because there's this friend of mine that did this Implanon or something, and she was seriously bleeding. Like, it almost cost her her life. Like, it was God that saved her. Imagine she died in the process. The man will get married to another woman, then move on with his life.
Yeah.
So I see no reason. If women love their husband enough to do those things for them, then I think the thing is, marriage is about sacrifices. Like, you have to sacrifice for one another. If you see that this thing is affecting your woman, why not just step in and help her? I think, honestly, men should be able to do these things too. But you know we're in Nigeria now, and you know that, let me just say, we know that our men are promiscuous in nature.
Oh, hey, I like that angle.
Pulpit to street. So that's, I think that is just the only constant.
Thank you. Thank you. You know, This is your first time calling us, Omobola from Elebu.
Yes, this is my first time, but I actually won on Twitter.
Oh, on Twitter.
But Yes.
You haven't picked up your.
Yes, I won. I've swept in apparel. So, yes, Yes.
Oh, okay, fantastic. Okay. All right, thank you. Well, pick up your gifts if you haven't. Please pick up your gifts.
Okay, I will.
Yes, come and pick up your gifts.
I'll do that tomorrow.
All right, thank you so much.
Yeah, okay. Yeah, bye. Yeah, bye-bye.
She made such a valid point that a lot of women are also afraid that if my husband does this thing whereby he can just be playing ball anyhow, he will not score.
Anyhow.
Doesn't that mean he will just go and start playing left field, right field?
Well, it is his
Okay, we've got somebody else here. Hello, good morning.
Good morning, Queen.
Good morning, fellow queen. Good to have you here today.
Good morning, guys.
Good morning.
Hey, Queens, the Oro Obinrin gang people.
Yes, thank you so much for calling us today. So please, what are your thoughts? I really want to know what your thoughts are.
I actually feel based on that person. You know, as women, if we want more children, they decide. If we don't want more children, they decide. So I understand where the girl is coming from, but I think she's putting a lot of pressure on herself. So she decides if the guy wants more kids and she doesn't want, she knows what to do.
So it has to be the woman who will make the decision.
It's always the woman. Because the guy can basically say that he wants more kids. And some men like kids. But when the kids now happen, they're probably not there for the time because they have to work. You understand that? So I'm not saying that she should try and be judgy and then, you know, say that, okay, you want more kids, abi. But if she has had a conversation with him and made him reason, and he's not trying to reason, then the onus on her to decide that she needs one more child, abi. When the child doesn't come, you would know.
But what if he's the one saying, okay, I don't want more children? What if he's the one calling for the, no, we can't have any more, I can't afford any more children? No.
That's what I'm saying. So whether he says it or not, it's the woman that decides.
Ah, okay. All right. What is this your first time calling us?
This is my first
What is your name?
My name is Adebowale.
Adebowale, please come get your goodie bag, courtesy of Three Crowns from the station. Thank you so much for calling in.
Thank you so much.
All right, have a lovely day. All right, Adebowale has said it. She says the onus is on you, the woman, because if he left to the man, he will just be burning the go.
Ṣé o mọ̀ pé èèyàn kan tẹ̀ sọ wípé kí ni ọ̀rọ̀ vasectomy tá à ń tẹnu mọ́, Mr. Ayọ̀dèjì Ariyin, wọ́n ní pé ẹ ṣèbí ẹ àwọn obìnrin ṣe bá máa dé menopause tó bá yá.
Okay.
Èmi wá mọ angle tó ń tà láti máa sọ.
Exactly.
Ṣáàjẹ́ láti dúró dègbà yẹn.
Thanks for ká máa bí lọ until tá bá dé menopause.
Tọ́mọ bá wá rẹpẹtẹ. Exactly.
Bí to 24.
Ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni. A fẹ́ káwọn ọkùnrin náà dá sí. Kí ni nǹkan tó ń bà yín lẹ́rù nínú ọ̀rọ̀ vasectomy yìí? Mo mọ̀ pé àwọn kan sọ pé àwọn ń gbọ́ for the first time. Ẹ̀dẹ̀ ti gbọ́, ẹ̀ ti mọ̀ nìyẹn. Ṣẹ́yìn lè ṣe é? Àti pé kí ni advice ẹ fẹ́ fún arábìnrin tí wọ́n fi ìwé ránṣẹ́ sí wa lórí ètò yìí? Ọ̀rọ̀ Obìnrin, Women Matters. Hello, ẹ káàárọ̀.
Good morning.
Hello, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ o, kí lorúkọ yín?
My name is Dorcas.
Dorcas. All right, Dorcas.
Dorcas, good
I'm calling from Akobo.
Okay.
As for me, family planning is a very good thing which everybody, both male or female, should do. Because this family planning itself, it's about saving your children. And you know, if a woman goes into family planning, after delivering it, if she does not regain fully before taking another pregnancy in, it tell on her. And it tell greatly on her. I, for example, remember when I gave birth my first child, because I was breastfeeding, I didn't take it at all. But all of a sudden, I discovered that I was not to stop breastfeeding with immediate effect. After 1 year and some few months. And immediately I took in, and I delivered. I made sure I did another family planning immediately because I don't want such a thing to happen again.
Again.
My PCV has gone. That's the truth of the matter. And when I did the family planning, I did the planning. Do you know I started bleeding? I was bleeding for weeks.
Wow.
It increased to months. 3 months, I was bleeding non-stop.
Wow.
I became
Wow.
like this. But as if I wanted to die. I had to run home. My husband had to carry me home. Say, "Kí ló ń ṣe obìnrin yìí?" At that stage, my husband was willing to help and do family planning to rescue me. And even I was willing to run away for family planning because I don't want to die. And after delivering my third baby, because it's a breech presentation, I had to do CS. And during the CS, before the CS, they asked me for family planning. And I said yes. I willingly said yes. Now, which one will you do? I don't want to be bleeding. It said it's a normal, it's BTL, bilateral tubal
ligation.
That was what I did. And I've been free. I'm free like that.
Wow. Fantastic.
Family planning is actually good for male and for female. And you know, I shipped it into the doctor. I said, I'm planning for my husband. You know, I said, will your husband wait? Will you wait? He said, you wait, oh, you wait. He loves me.
Oh, thank you for sharing this with us, Dorcas. Yes.
Don't marry because of the money or anything. Marry because of your, because if you don't marry because of love, Regret in the future.
Someone who cares for you.
Had I known this was the biggest mistake.
Torí oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ láàrin ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni.
Thank you.
Ẹ ṣé, arábìnrin Dorcas láti Àkóbọ̀.
Thank you so much.
A mọ rírì yín pẹ̀pẹ̀ wá. Eléyìí tá à ń sọ lẹ́nìí kì í ṣe pé a fi ń dẹ́rù bà ẹnikẹ́ni, nítorí pé ìfètòsọ́mọ bíbí ó jẹ́ nǹkan tí ó dára tí àwọn medics tí wọ́n dẹ̀ sọ fún wa pé ó yẹ ká ṣe, torí gbogbo èèyàn ló ń ṣe ní gbogbo àgbáyé. Ẹlòmíì ti ń gbọ́n sí pé ó sọ pé kò bá ọ lára mu, ó sọ pé kí n bóyá kí n jókòó mi jẹ́, ẹ má jókòó yín jẹ́. Tẹ́ bá ti lọ sílé ìwòsàn, wọ́n á ṣàlàyé fún yín eléyìí tí ó lè ṣiṣẹ́ lára yín.
Yes, there's Lots of information. If you go to your primary health care or hospital, they will educate you. There are different family planning methods. You know, so we're not here to scare anybody. Well, it is also good because so that men can actually realize that, because a lot of men think the things we do are just easy.
Bẹ́ẹ̀ni.
So the things we do are just, but when they realize that a lot of things, these things we do come with implications and complications, perhaps they will also feel, okay, you know what, let me help you. Some men don't want to, don't help, not because they don't know you need help. No, because they don't know you need help, because you make it feel as if what you're doing is normal. But when they realize that you need help, some men are actually, a lot of men are good men, and they would do it if they knew that, hey, there are complications that my wife could experience, and I would love to come in and help as well.
And help.
All right, you know, on this note, let's listen to our sponsors once again. And then when we come back, we're going to take more telephone calls, give out more gifts, because today is not Christmas, but hey, we love to give.
Oh, yeah.
We love to give lots and lots of gifts. So call us when we're back and share your contributions. We'll also share contributions from Instagram and Twitter as well. It is Women Matters, because you know when it matters to women,
it matters to all.
Ìyá mi Àyìnkẹ́, adájọ́ tí kì í figbá kan bọ̀ kan.
Ṣé wo mọ̀ yí pé apá èpò lẹ́yìn àgbà Ọmọdé apalẹ́yìn tiẹ̀ náà má yájú sẹ́gbọ́n rẹ̀ mọ́ o, o gbọ́.
Kóló alámọ̀ ní kọ̀rọ̀ yàrá kí n má bàa fi gbogbo owó jẹ wóróbo.
Àjàní, kódà kéèyàn fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun ná díẹ̀ fi díẹ̀ pamọ́ torí ọjọ́ ọ̀la ni o.
Tí n bá rántí ẹ̀kọ́ nípa bá a ti ń múra lámúyẹ, ẹ̀rín á sì pa mí títí.
Ewu ọmọ mi Àjàní, bó ti wọ bàtà ọ̀tún sósì bí ẹni ń lo oko ọdẹ. Ó yá ọkọ mi, tún bàtà rẹ wọ̀ dáadáa.
Fún àwọn òpómúléró ìyá, ẹ̀mí àbàtà tí ń módò ṣàn ní Three Crowns, ìtọ́jú àwọn ìyá ṣe pàtàkì kí wọ́n lè tẹ̀síwájú ipa rere aláìlẹ́gbẹ́ tí wọ́n ń kó lórí ẹbí gbogbo.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Welcome back to Oro Obinrin. We're glad that you joined us. Don't forget, every time on this day, at this time, you can find us on this station. I will always come with fantastic topics, topical issues that everybody, every day, I mean, everyone can relate to this.
Exactly.
You know, everybody can relate. If you're a woman out there, it's something you want. Because somebody said that, look, before you get married, these are the kind of conversations you want to ask.
You should have.
You want to start talking about.
Bẹ́ẹ̀ni.
It's not just about I love you, you love me, but real life questions about, for example, if I'm having complications with family planning methods, will you be willing to do a vasectomy after we're done having kids? These are questions you ask during courtship.
Kí ló máa-
They're just looking into each other's eyes and just kissing and loving.
Ọmọ kékeré bá wà lójú ọ̀nà oríṣiríṣi ìfẹ́ yẹn àti ẹ̀gbà gbogbo ojú èèyàn ò kí ń ríran gbà mí ò tẹni mọ́ bí tó fẹ́ gbẹ́sẹ̀ sí.
I pity you. Àbí?
Tọkọ bá sọ fọkọ pé ṣé o lè ṣe báyìí fún mi, á ní mo lè ṣe kó ṣáà ti fẹ́ mi.
Exactly.
Ṣùgbọ́n tó bá ti wọdún ìgbéyàwó tán báyìí, wàá mọ̀ pé, ó dàbí ẹni pé kọ́lọ̀ míì ni o. Ṣùgbọ́n àdúrà wa ni pé ìgbéyàwó á rọrùn fún wa, ṣùgbọ́n iṣẹ́ gbogbo wa ni, àtọkùnrin àtobìnrin. Okay.
We have some messages on Instagram. Don't forget, follow @oro.obinrin on Instagram. Follow Oro Obinrin on Facebook. Follow Oro Obinrin on Twitter. And join the conversation online. Even when we're off air, you know, keep sending your message. All right, Breath Like a Queen on Instagram says, we women indulge men so much. Maybe it's the fear of losing him. And in the process, we lose ourselves. I've seen women react so badly to family planning, but they won't remove it because husband won't look for a solution. I believe this should be discussed before marriage. If they don't want kids, the man should do it, and it's almost zero side effects on men. Babajide Olufunke says, if he refuses, he should permanently be on condom forever. Why endanger your life for him if he can't do that to himself? You can't do it to yourself too. All right, the Marriage Fixer says, well, I think the culture and tradition has a lot to do with this. My godfather did his vasectomy even with my godmother being a doctor. It didn't matter to him. He wanted to give his lovely wife the assurance that no other woman will add to the two lovely children they have. We need aggressive enlightenment on some issues concerning men and women in this part of the world. Good morning, Ronke and Folakemi.
Good morning, the Marriage Fixer. Ṣé mọ̀ wípé bí mo ṣe ń sọ tí mo jẹ̀ tún tẹnu mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ni ò mọ̀ wípé ọkùnrin náà ó lè ran obìnrin, kí tẹ̀ ṣe ran obìnrin, ran ìdílé lọ́wọ́ ni. Nítorí kì í ṣe ran obìnrin lọ́wọ́.
We're helping each other now.
Nísìnyí báyìí mo ti ń ṣe yẹ̀yẹ́ kan, eré ni lóòótọ́, ṣùgbọ́n mo ní pé ṣé o rí family planning tó ṣọ́ọ̀jù láyé tá a wà nísìnyí ní school fees. Nígbà tó bá rí school fees, wàá lọ pé Gbogbo ẹ̀ máa wálẹ̀ ni.
Hey, thank you. Thank you, Folakemi. School fees, diapers nǹkan, kẹ́tẹ́kẹ́tẹ́ tó máa sọ̀rọ̀ school fees.
Oríṣiríṣi kọ́mọ tẹ̀ tó fẹsẹ̀ tẹ̀lẹ̀.
Diapers, oúnjẹ, ọmọ, all of those things should even make you realize that, hey, we have got to put things in place to make sure. All right, so this is Oro Obinrin, supported, sponsored by Three Crowns Milk, and we have lots of goodie bags to give away today. But we'd like to hear your view. If a listener sent us a message saying they have four kids, they don't want any more children. She has tried family planning methods and they don't go well with her. So she wants her husband to do a vasectomy, but her husband say, "Vase what?"
Oh,
Because when men hear surgery, and when men hear, they just a friend of mine said he's afraid that the thing will not.
Irọ́, kì í ṣe pé kò ní ṣiṣẹ́ mọ́. Ẹ jẹ́ ká sọ dáadáa o, kì í ṣe pé Mr. Man ò ní ṣiṣẹ́ mọ́ o, ṣùgbọ́n kò ní di, kò ní Exactly, kò ní di ọmọ.
Mọ́mọ́ wá. Kò ní di ọmọ. Be sterile.
Ṣùgbọ́n kí wàá kí ó dà ká tẹ̀ wá nípa ẹ̀ tí ẹ fẹ́ ṣe lọ ṣe bọ̀ náà, ṣé bí kì í ṣọmọ náà lẹ̀ ń àbí báwo náà tó rárá àwọn ọkùnrin tó rárá wọn kú díì sí wọn pọ̀ ṣá wọ́n.
Ẹ má jà wọn lọ sí.
Eh?
So you won't do a vasectomy?
Mo mọ̀ pé ká ní ká láǹfààní wà tá à ń béèrè lọ́wọ́ ọkùnrin lórí títì lẹ́yìn kọ̀ọ̀kan pé ṣe lè ṣe ẹ wọ́n lè jẹ́ àwọn ọkùnrin àwọn yọjọ tán bá ní malaria lásán owó
But women are doing CS every day.
Wọ́n ṣe CS.
Women are Carry pregnancy for 9 months.
Wọ́n ṣe lè. Ká má tẹ̀ ti sọ tàlejò oṣooṣù yẹn lásán yẹn gan lọ́tọ̀ nǹkan ni. Ṣùgbọ́n àwọn ọkùnrin wa, ṣé ló dàbí pé ẹnìkan sọ pé a ti fọwọ́ ra wọn lórí ni, bóyá ìpè wà lórí ìlà, ẹ jẹ́ ká gbé náà. Hello, ẹ káàárọ̀.
Ó dáa, ìyẹn ti rèé. Ẹ má gbàgbé pé ẹ lè pè wá sórí nọ́mbà wa tẹ́ bá fẹ́ dá sí tẹ́. Hello, ẹ káàárọ̀.
Good morning.
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa.
Ni.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun, bàbá mi.
Ọ̀gbẹ́ni Ọmọjọdádì láti
Mr. Ọmọjọdádì.
Thank you so much.
Pè wá.
Ọpọlọ.
Ẹ ṣeun.
Ẹ lórí ọ̀rọ̀ tẹ́ mú aláàárẹ̀ rẹ̀, ọ̀rọ̀ tó dáa náà ni láàrin ọkọ àti ìyàwó. Ó dáa kí wọ́n ní àgbọ́yé, tágbọ́yé bá ti wà láti pé òkè aya mi o, bóyá iye ọmọ báyìí la fẹ́ bí. Tàbá dẹ̀ ti bí tán, ká dẹ̀ ṣe ìfètòsọ́mọ bíbí.
Bíbí.
Kéèyàn wá wo irú ìfètòsọ́mọ bíbí tó bá lára mu, kéèyàn kan mọ̀ rọ́ lu ẹyìn kan pé kàṣí kan fún mi torí àlè àìlera ara.
bá
Ẹnì yóò nìyẹn pé ó dáa kéèyàn ṣe ìfètòsọ́mọ bíbí o.
Ẹ bàbá wa Ọmọjọdádì, eléyìí tá à ń sọ lẹ́nu wípé ṣẹ́yìn mọ̀ wípé wọ́n lè ṣe ìfètòsọ́mọ bíbí náà lára ọkùnrin, àti pé nǹkan kan wà tá à ń pè ní vasectomy, ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ẹ mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, bọ̀ mi ò rò pé mi lè gbà kí wọ́n ṣe ìfètòsọ́mọ bíbí lára tèmi o.
Kí ló dé?
Kí ló dé tẹ́ ẹ fẹ́ ṣe? Kí ló dé tẹ́ ẹ lè ṣe?
Ẹ̀yin obìnrin náà ní kẹ́ mọ́ bá wa ṣe.
Ah, Ọmọjọdádì, ṣẹ́gbọ́n kò tó sọ. Kí lẹ̀rù tó ń bà yín?
Why is kí lẹ̀rù tó ń bà yín bẹ́ẹ̀ pé?
Kí ló dé?
Ẹ̀rù bà wá, àmọ́ obìnrin ó ṣe.
Just Hey, this life is a pot of beans.
I'm telling you.
Oh, Lord have mercy. Okay, thank you very much for calling us, sir.
Ẹ ṣé tẹ́ pè wá.
Thank you so much.
Ó rí pé bó ṣe sọ. Wọ́n lẹ́yìn obìnrin náà ní kẹ́
Sherry, that's why women, you must know that, look, left to the men, they are okay with you just being superwoman, carrying the world on your shoulder. They are the one that will give yourself sense.
Brain.
Exactly.
Sense is important.
Give yourself sense. Whatever you can delegate, delegate it, please, because there's this one life is only one.
Bẹ́ẹ̀ni. Exactly.
Thank you for making this conversation interesting. As always, we can always count on you that anytime we are here, we open phone lines, we give you a topic, you will make it so interesting, and we love all of you, our online family, our phone line family, text message family. We want Mr. Wale from Akobo to text us with his number, Debo to text us with her number. They are our two winners for today's show. So come get your goodie bags, courtesy of Three Crowns Milk.
Ó dáa, fún gbogbo àwọn tó ti pè wá lórí gbogbo ibi tẹ́ ti ń pè wá, tẹ́ ti bá wa sọ lórí Instagram, Twitter, Facebook, a kí yín, a kí yín, a sọ pé ẹ ṣe àfihàn sílẹ̀. Ẹ má gbàgbé pé ẹ lè bá wa pàdé náà lórí Facebook ẹ kó tó tó dọ̀sẹ̀ tó ń bọ̀, àwa ń bẹ pẹ̀lú yín. A dẹ̀ sọ pé ẹ ṣeun fún àwọn onígbọ̀wọ́ wa náà, ẹ ṣeun tí ẹ ń tì wá lẹ́yìn Three Crowns. Ó dáa, ẹ má gbàgbé pé nọ́mbà yìí, Mr. Wọlé Àkóbọ̀ àti Débọ̀, ẹ lè pè wá sórí 07042420669. Ẹ lè send wa ní message náà tó bá yẹ pé ní ohun tí ẹ fẹ́ ká bá yín gbé fún gbogbo àwọn èèyàn wa lórí Ọ̀rọ̀ Obìnrin, Women Matters. Orúkọ tèmi ní Folakemi Mighty.
I'm Ronke Giwa Onafuwa. Oro Obinrin.